Aláròye máa wí o.
Mi ò ní ti ara mi mọ́ àwọn ọmọ Nàìjíríà lọ́rùn - Àtìkù. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀, Alhaji Atiku Abubakar, ti ní ọ̀nà láti jẹ́ kí Nàìjíríà dáa ju bó ṣe wà lọ lòún ṣe fẹ́ẹ́ dupò ààrẹ orílẹ̀-èdè yìí, kì í ṣe wípé eré àti dépò ní dandan tàbí láti ti ara òun mọ́ àwọn ọmọ Nàìjíríà lọ́rùn ní tipá-tìkúùkù lòún ń sá. Lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 23 oṣù kẹjọ ọdún yìí tí Ọ̀jọ̀gbọ́n Ọlátẹ́jú ti Achievers University tó wà nílùú Ọwọ́ nípínlẹ̀ Ondo ṣojú fún ló ti sọ̀rọ̀ náà di mímọ̀ lórúkọ ọkùnrin Waziri Adamawa náà. Àtìkù tó dupò ààrẹ orílẹ̀-èdè yìí lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2023 ní Ọlátẹ́jú sọ̀rọ̀ lórúkọ rẹ̀ lásìkò tí wọ́n ń ṣe ayẹyẹ láti gba àwọn tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ wọn, ìyẹn ẹgbẹ́ òṣèlú alásopọ̀ tí wọ́n ń pè ní African Democratic Congress (ADC) wọlé nílùú Èkó. Ọlátẹ́jú ní èrò Àtìkù ní láti kọ́ orílẹ̀-èdè Nàìjíríà ọ̀tún tó dáa ju bó ṣe wà yìí lọ, kì í ṣe wípé ó kàn fẹ́ẹ́ dépò ààrẹ ṣáá lásán bí kò ṣe láti ṣètò ìjọba tó máa wúlò fáwọn ọmọ Nàìjíríà. Nítorí bẹ́ẹ̀ ni púpọ̀ wa yìí ṣe wà pẹ̀lú rẹ̀, kì í ṣe nítorí wípé Àtìkù gbọ́dọ̀ dépò ààrẹ ní tipátipá. Ọlátẹ́jú sọ̀rọ̀ síwájú sí i, ó ní Àtìkù ti sọ wípé ohun tí ẹgbẹ́ òṣèlú ADC dúró fún ní ìbẹ̀rẹ̀ ọ̀tun nínú ètò òṣèlú Nàìjíríà tí àfojúsùn rẹ̀ dúró lórí bí wọ́n ṣe máa ṣe ojúlówó àyípadà ọ̀tun dípò kí wọ́n kàn máa ṣe òṣèlú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bí wọ́n ṣe ń ṣe é bọ̀ láti ọjọ́ yìí. A nílò ìbẹ̀rẹ̀ ọ̀tun nílẹ̀ Nàìjíríà. Nǹkan tí Àtìkù sì ń pariwo rẹ̀ tó ṣe fẹ́ẹ́ di ààrẹ rèé. Àtúnṣe àti ìdàgbàsókè orílẹ̀-èdè yìí gan-an ló jẹ́ ẹ́ lógún, kì í ṣe nítorí àpò ara rẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ètò tí ẹgbẹ́ wọn ní láti fa ẹni tó máa dupò ààrẹ kalẹ̀, Ọlátẹ́jú tó gbẹnu Àtìkù sọ̀rọ̀ sọ wípé ọ̀nà tí kò ní sí àbòsí nínú tó wà ní ìbámu pẹ̀lú ìjọba àwa-arawa tí kò sì ní ní màgòmágó nínú làwọn fi máa ṣètò ìdìbò láti fa ẹni tí yóò dupò ààrẹ lẹ́gbẹ́ àwọn kalẹ̀. Ẹnikẹ́ni tó bá mókè nínú ìbò abẹ́lé ẹgbẹ́ náà lọ́nà tí kò ní kọ́nu-kọ́họ nínú ni gbogbo wa máa ṣe gbogbo àtìlẹ́yìn wa fún. Ọ̀rọ̀ wípé a fẹ́ kí Àtìkù di ààrẹ ní dandan kọ́ ò, bẹ́ẹ̀ ni kì í ṣe wípé à ń pariwo pé Òbí ló gbọ́dọ̀ di ààrẹ ní tipátipá. Bí ẹni tó dáa jù ṣe máa ṣojú àwọn ọmọ Nàìjíríà gan-an òun làwa ń wá. Níbi ayẹyẹ tí wọ́n ṣe yìí ni àwọn olóṣèlú ńlá látinú ẹgbẹ́ òṣèlú PDP àti Labour Party ti wá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC. Àwọn aṣáájú ẹgbẹ́ òṣèlú ADC tí wọ́n kí àwọn ọmọ ẹgbẹ́ tuntun yìí káàbọ̀ ní Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá tí í ṣe akọ̀wé ẹgbẹ́, Sẹ́nẹ́tọ̀ Kọ́láwọlé Ògúnwálé àti George Ashiru tí í ṣe alága ẹgbẹ́ òṣèlú ADC nípìnlẹ̀ Èkó. Lára àwọn ọmọ ẹgbẹ́ tuntun tí wọ́n gbà wọnú ẹgbẹ́ wọn ni Dókítà Abímbọ́lá Ògúnkẹ̀lú tí í ṣe alága ìgbìmọ̀ àṣefọkàntán ẹgbẹ́ òṣèlú PDP, alága ẹgbẹ́ PDP nípìnlẹ̀ Èkó tẹ́lẹ̀ Olóyè Muritàlá Aṣọ̀ròbí, Captain Túnjí Ṣẹlẹ̀, olórí ọ̀dọ́ lẹ́gbẹ́ òṣèlú PDP Ọ̀gbẹ́ni Tai Benedict àti igbákejì alága ẹgbẹ́ òṣèlú PDP ní àárín gbùngbùn ìpínlẹ̀ Èkó.